Káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà, good day. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pass kínní. Ẹ mọ̀ èmi gẹ́gẹ́ bí information minister tí mo hà ti báyìí. Ẹ jọ̀ọ́, ọmọ Nàìjíríà tí ẹ bá ti rí ìlú òyìnbó lọ, tẹ́ ẹ̀ rí Canada, America, London, tẹ́ ẹ̀ rí Europe, tẹ́ ẹ̀ rí Germany, tẹ́ ẹ̀ rí nǹkan kan lọ, ẹ stop láti máa lọ sí African country. Ẹ lọ Mali, ẹ lọ Morocco, ẹ lọ Kenya, ẹ lọ sí Liberia, ẹ lọ sí South Africa, ẹ lọ sí Egypt, ẹ lọ Saudi. Ìyà la fi ń jẹra wa o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pass kínní around kí oníkálukú jókòó nílé. Ó better kẹ́ wà ní Nàìjíríà ju ká lọ fìyà jẹra wa lọ ní àwọn ìlú tí ò ń ṣe òkè òkun. Ẹ jẹ́ kí ẹ wọ́nà ẹgbọ́n ọmọ yín tí wọn bá ti rí ìlú òyìnbó gangan lọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán jókòó lé. Kí ní tàrí ti ń pọ̀ jù bó ṣe wá ń pa ọmọ nù yàrá tó ń ṣùtì wọn pẹ̀lú bọ̀.